Ẹ yára Ìlọrin o. Ah, kò yẹ kí n bá yín dá sí bọ̀ bá kàn dá sí ọmọ yóò ṣá. Ta ló kọ script fíìmù tẹ́ ń act lọ́wọ́ náà? Ẹni yẹn ò gbé ò ṣe fíìmù rárá rárá, irọ́ ò dáa. Ta ló kọ script fíìmù tẹ́ ń yà lọ́wọ́? Ẹ kàn ń tanra yín jẹ. So ẹ máa róníṣẹ̀ṣe kan tó jó pé oníṣẹ̀ṣe kí ẹ̀yin fans mi ṣe. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé fake nìyá ọlọ́ṣun yẹn. She's a Muslim, Muslim ni, kò mọ̀ kankan nípa Ọ̀ṣun. Tó bá jọmọ Ọ̀ṣun tó confam, ẹ máa wo àwọn ìyá tó lọ sétí odò Yemọja tó wá disturb. Ẹni pé ìgbà táwọn àfáàyàn dé tó wá ṣe fucking thing bẹ́ẹ̀, òjò lé wọn kúrò ńbẹ̀ ni, kò jẹ́ kán ṣe. Tó bá jẹ́ pé ìyá ọlọ́ṣun ni ẹ, tó bá gbé ẹ for real, wo òjò àgbèjà ẹ, omi àgbèjà ẹ confam. Tó bá pẹ́ ọlọ́ṣun gidi ni ẹ, gbà bẹ́ẹ̀. Ẹ wo àsìkò Ọlọ́run ló ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ̀rọ̀ lọ́wọ́ pé wọ́n tó bá ti ń parọ́ tán ra ẹ, òun á fàdá sáré fàdánwò kan sí ẹ tó máa fi jẹ́ káyé mọ̀ pé onírọ́ ni ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo mọ àwọn ọlọ́ṣun tó yẹ pé tó bá kọjá yẹ sí omi ló máa gbẹ́ni yẹn lọ. Mo lè point ọlọ́ṣun méjì tó dá mi lójú dáadáa tó yẹ pé tó bá kọjá yẹ dọ́dọ̀ wọn, omi máa padà gbé ẹ lọ last last ni. Ta ló kọ script fíìmù tẹ́yìn? Mo sọ fún yín pé fake ọlọ́ṣun ni wọ́n, drama ni. It's just strategy to confuse people to Islam so that Fulani will still remain in Ìlọrin. That's it. Ṣẹfẹ́ gbó tọrọ àbẹnurọ lẹwà. Ẹwọ kan ṣẹtìrọ kan Kúránì lẹ́ ń wò yẹn. Oníṣẹ̀ṣe ni mí, but bàbá mi náà ń gba Islam. Islam experience, Islam ni wọ́n kọ́ ní, but ẹ má jẹ́ ń tàn yín. I see some truths and I see some lies. Kí ni mo like lára Islam? Dressing. Aborí má bò wà ló pọ̀ jù nú wọn. Gbogbo ẹ̀ láti rí, aborí má bò wà ló pọ̀ jù. Ìjáàbù, ìjáàbù, ìjáàbù ẹ̀ bá wọn máa ka sókè díẹ̀, máa fún ẹ dọ́gìn látẹ̀yìn níbo. Gbogbo ẹ̀ láti rí. Àáfàá tó lórúkọ jù ládùúgbò tí mo ti kó kúrò, dọ́gì náà fọmọ ẹ̀ nísàlẹ̀ níbọ̀ mi tó wà nísàlẹ̀ báyìí fọmọ ẹ̀ ló máa wọ jáàbù wa ni. Ọ̀tọ̀ ni ẹ. Nǹkan kan tí mo try láti sọ fún yín ni pé ọ̀tọ̀ ni àṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Inú àṣà láti mú ìṣe wá. Ẹ̀sìn ò jẹ́ anything. Ẹ̀sìn ò change life ẹ, ẹ̀sìn ò change character ẹ. Inú àṣà ni wá ti wá, inú ìṣe ni wá ti wá, inú àṣà ni ìṣe ti wá, nínú ìṣe ni wá ti wá. Ó yẹ jẹ́ nìyẹn. Ẹ bá tẹ wá ń ṣe drama, ẹ jọ̀ọ́ o, mo fẹ́ rán yín sí babaláwo kan o, kẹ́ wá lọ converse sí Islam o. Bàbá àràbà ó ti ẹ̀sìn dẹ́dọ̀ lọ ní bàbá àràbà lọ. Tó bá ti ní sín yàwé, tó bá ti ní mú gbalẹ̀, wàá gbálẹ̀, wàá fẹ́ kú. Ṣé lórí ẹ̀ ò pé? Ẹ wọ ẹ̀yìn yẹn wá confirm lọ bí tí confirm wá járe. Ẹ fà àwọn pípù tó kàn fira wọn ṣe drama yìí kalẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn ibi tó jẹ́ confirm, ẹ̀yin náà mọ̀ pé ẹ lè dán wọn wo. Ṣẹ́fẹ́ kú ni? Ẹ ṣáà máa patronize, ẹ ṣáà máa ṣe advertisement fún ẹ̀sìn yẹn. Wọ́n mọ̀ pé tí ìṣẹ̀ṣe bá lè take over ní Ìlọrin, kò ní sí nǹkan tó ń jẹ́ Islam mọ́ ní Nàìjíríà láyé. Mi wàá lè sọ ilẹ̀ Haúsá o, bọ̀ nílẹ̀ Yorùbá kò ní sí nǹkan kan tó ń jẹ́ Islam mọ́. Ṣé wàá rí gbogbo àwa tẹ́ ẹ ti tàn sínú Islam gan, àti já, àti já, àti padà bọ̀ nílé. Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe la gbà, ìṣẹ̀ṣe là ń ṣe. Ìṣẹ̀ṣe ló yọ mí kúrò ní òṣì kó tó di pé mi náà bẹ̀ sí introduce ẹ̀ sáyé. Ìṣẹ̀ṣe ló yọ mí kúrò ní ìdààmú kó tó di pé mo bẹ̀ sí introduce ẹ̀ sáyé. Ah, ṣọ́jọ́ àṣejẹ ni mo jẹ́ dáadáa. Ẹ má yẹ kán confuse yín o, lórí ibú ni wọ́n. Ẹ wáyé ẹni tó sọ pé àṣejẹ ò dáa, ṣáyé tiẹ̀ dáa? Ṣé ìṣe jìbìtì lòún lù? Ṣóun gan fúnra ẹ̀ gbádùn? Bọ́ṣẹ́ sórí, tọ́jú ayé ara ẹ̀. Gbogbo àwọn tó bá ń sọ fún ẹ pé Ọlọ́run ni gbogbo nǹkan tọ́lọ́run dáná là ń lò, kí ló wà láyé tí ò ṣe tọ́lọ́run? Kí lẹ wá ń proof Islam sí? Arábù ló ní Islam. Islam ò tiẹ̀ fi ibi kankan, kò tí Islam ò tiẹ̀ ní street kankan nílẹ̀ Yorùbá. Ẹ kò ní, torí pé Odùfá ló dá gbogbo, Odùfá ló káyé jọ. Both Mecca, go to the history. Kí ló wà nù kábà tẹ kálé mọ́? Ṣẹlá rẹ̀ pé fẹ́ máa pè ní full ẹ ẹnu ọjọ́ 3 ìtẹnu tó dòkó yín lọ Mẹ́kà, ṣe sọ̀rọ̀, ṣe sọ síta? Ẹ ṣáà ń ṣe drama, drama, drama. Ọ̀gbẹ́ni kan náà tó lọ alẹ̀ máwọn oníṣègùn dà kan ti arrest òun náà. Àwọn dèdèrè kan wá ń bá bọ́dà Sowore jà torí òótọ́ ọ̀rọ̀ tí bọ́dà Sowore sọ. Irọ́ lẹ kójọ Islam. Mo fi Ọlọ́run bá búra, irọ́ lẹ́yìn Fúlàní ilẹ̀ Yorùbá kójọ pẹ̀lú Islam wèrè tẹ́nẹ́ gbé lọ́wọ́. Irọ́, irọ́ lẹ kójọ. Ọ̀rúnmìlà ní bàbá anybody. Ẹ̀ ń ṣe sport ni, ẹ lè confuse wa. Oyè èmi náà mọ̀ nípa ashhadu alla ilaha illallah. Mo gbà pé Ọlọ́run bá nìkan lọ́ba tó wà bí. Màá sọ ní Yorùbá, Yorùbá ẹ̀ Odùfá ní Yorùbá ẹ̀. Gbogbo nǹkan tí Kùránì gbé lọ́wọ́ pátápátá, inú Odùfá kan péré ló wà. Bẹ́ẹ̀, nínú Odùfá kan péré ló wà nínú gbogbo Odùfá 16 ta ní tó fi wá rìn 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 wọnú ara wọn, torí Odùfá kankan tún ní ẹ̀ka fún wọn tó bá mọ̀ pa ẹ̀ àti yíyẹ pẹ̀lú nǹkan tí mo sọ. Nǹkan tó wà nínú odidi Kùránì yẹn, nínú Odùfá kan péré báyìí ló wà. Ibo ni Kùránì ti fẹ́ rọ̀rọ̀ Odùfá?
Wọn ò tí bí yàrá ya Kùránì nígbà tí odù Ifá ti wà. Ó jìnnà síra wọn gidi. Kùránì kọ́ wá support nǹkan tí àwọn baba ńlá wa gbélé wa lọ́wọ́ ni pé lóòótọ́ ni o, ìṣẹ̀ṣe la gbà o, ẹ má fò ilẹ̀ o. Báìbù náà sọ, ẹ má fi Késárì fún Késárì, fi Késárì fún Késárì o. Ó sọ bí jẹ́ kẹ́ mọ̀ bí ilé ayé ṣe rí. Tó bá sọ pé ilé bàbá ẹ báwo, wá sọ fún ẹbí tó ti rìn wá. Abeg, stop fooling us jàre. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ tí yín. You are ẹ ń put àwọn èèyàn sínú Islam ń sìn. Ẹ àwọn òyìnbó kan ló think about solar. Ìgbà tí fuel wọn mo ṣe solar. Solar ni mò ń lò yìí. Fáànù ló ń fẹ́ yìí, iná ńlá ló tàn yìí. I'm using solar. Ẹ ní ọpọlọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ní ọpọlọ tẹ́ máa fi think láti create nǹkan tó máa jẹ́ benefit fún wa. You are now preaching religion tá a ti já, tá a ti mọ̀ pé religion tẹ́ gbé wá scam ni. Ta ẹdun náà, ta lẹ ti ẹ̀ pè lọ́dẹ̀ gan-an? Ta lẹ pè lọ́dẹ̀ ẹ́? Religion na scam. Jẹ́ ká rí religion tó ń ṣe yẹn nínú ayé tiẹ̀, jẹ́ ká máa rí kọ́ wá wù wá pé ah, kí ní tẹ́ni yìí ṣe dùn fúnra mi, màá wá bá ẹ̀wọ́ kọ́ ló máa force mi. Ìyá ọlọ́sùn, ẹ̀ ń ṣe sport ni, ẹ̀ kì í ṣe ìyá ọlọ́sùn. Ọlọ́run mi ìwà lè sọ, wọ́n lè force yín ní kóòtù láti join Islam òun yẹn ò kàn mí o. Àwọn ọmọ yín tó wá gbà yín lẹ̀, tẹ́ bá jọ́ lọ́sùn, ta ni Ọlọ́run sí number one ní gbogbo ilẹ̀ Yorùbá ló dúró tì? Bọ̀yá ọlọ́sùn, fúnra yín lẹ jáde tẹ act bí onírọ́. Àwọn tẹ́ pè yín jáde náà, ewúrẹ́ ọba ló mú ṣu ọba jẹ. Àwọn tó pè yín jáde náà tún ẹ̀yọ́ Yorùbá, ẹ lọ já, ẹ lọ já wà láì. Irọ́ làwọn pípọ̀ yìí pa. Èmi ò bẹ́ẹ̀ nìkan kan lọ́rọ̀, mo wá fi ṣe freestyle, mo kàn wá já àwọn tèmi ni o. Irọ́ lẹ́ ń pa náà. Islam yìí gan kò ṣe kọ́ wa bá ṣe máa build mọ́tò náà ní Nàìjíríà, but Islam yìí lè wá pa, ẹ lè fi Allahu Akbar, ẹ lè fi pa ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́ àgbẹ̀. Ẹ̀yin Fúlàní olórí burúkú ni. Ẹ lè fi pa ẹni ẹlẹ́ni tó wá invest sí Nàìjíríà. Ẹ pa bá nǹkan lóṣogbo àbógbòmọ̀ṣọ́ lẹ́nu jọ́ mẹ́ta, big man olórí burúkú. Ẹ̀yìn àfa kò sílẹ̀ tó jáde nínú ẹ̀ tó sọ̀rọ̀ nù yín. Ṣe é sọ̀rọ̀? Ṣe é sọ̀rọ̀? Ẹ pààyàn ẹni tó bá ti di pé ó fẹ́ exist láyé, torí pé ẹ ti di pé Ifá fi wá mọ̀nà, Ifá torí ọmọ ẹni tí ò sún ọ̀ ṣe. Ẹ wá wò pé ó yẹ ká kọ́ lọ́ta wa kú sínú poverty. Ẹ lè tí mo ṣẹ̀ṣẹ̀ pariwo ẹ̀ jáde tó gbowó lọ́wọ́ olówó àfáà ni. Eléyìí tó béèrè màálù 60 àfáà ni. Ẹ̀yin náà bá di 419 yìí náà lẹ́tí wá introduce Islam ká tó wá bẹ̀. Ọlọ́run má ṣe wá ní dìdìrín ibi tá a ti jẹ̀yà kúrò. Tó bá tún padà wá, tún padà tún yà jẹ ni. Torí tó bá ṣọ́ra, wá dí ọ̀lẹ́tẹ̀ láàfáà, wọ́n máa kó bàtà fáwọn àfáà ẹ̀. Àwọn náà wá sòṣù kàmọ́rí. Àfáà máa lọ wájú, ọ̀lẹ́tẹ̀ láàfáà máa tẹ̀lé wọn, máa gbárí yẹ̀ wèrè tẹ̀lé wèrè, asínwín tẹ̀lé asínwín. Ibẹ̀ ní kẹ́ jókòó sí. Kò sí irọ́ tẹ fẹ́ kùn lọ́dà fún wa. Àti gbọ́n nílẹ̀ Yorùbá. Ṣe fẹ́ gbọ́? Àti gbọ́n, àti já, àti já. Mo fún Islam ní 2 years ní Yorùbá land. Mo kàn fún Islam ní 2 years. Àwọn tó bá ṣì ń ṣe, wọn máa wúra wọn báyìí bí òkùnkùn ni. Wàláì tàláì, kò sẹ́ni tó máa ṣe mọ́ tó bá yá. Níbo ẹ̀yin tẹ̀sí wà ń bẹ̀, wà ń bẹ̀, má worry. Bọ́ ọjọ́ tó bá ti lo ewé, tó bá ti lo egbò, tó sọ pé Islam tó wá ń parọ́ ń ta ewé àtegbò wa nílẹ̀ Yorùbá tọ́lọ́run dá, tó wá ń gbó ègèsì, á padà gbòdì lára ẹ̀ nígbà tó bá ti ń gbó ègèsì ẹ̀ tó bá dẹ̀ ń lò. Ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ́. Irọ́ la bí family, irọ́ la bí religion. Ẹ pẹ̀lẹ́. Ṣé kò sáfà nínú àwọn babaláwo? Ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ níṣe. Ẹ wá ń parọ́, kinní kan ò dáa, kinní kan ò dáa, ìyá nígbà tara yín, ẹ̀yin olóṣì.